Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Happy Salah to all my beautiful fans all over the world. It's another season where we come together as one family to celebrate. We will enjoy the peace and the serenity and the joy that it brings into our family. I wish all my beautiful ones out there happy Salah. I love you all. As we continue to marry, let us not forget to give thanks to Almighty Allah for His providence and guidance all through the year long. Let us look inward and outward for the people around us who cannot afford to actually celebrate in this season. Let us share from the much and the little that we have. Ǹjẹ́ a rántí láti máa dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe fún wa láti ọdún tó kọjá títí di àkókò yìí? Ní tèmi àtẹbí mi, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún àánú àti ìgbéga. To all my Muslim fans all over the world, a má gbàgbé láti dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe fún wa. Báwa ò bá lè dúpẹ́, á jẹ́ pé abáramóore jẹ ni wá. Ọ̀pọ̀ la jọ ṣọdún tó kọjá, ṣùgbọ́n tí wọn ò sí láyé mọ́. Kì wá ń ṣe pé a fi yọ̀ wọ́n rárá o, bí kò ṣe pé a fi ń gbé orúkọ Ọlọ́run ga ni. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀ láyé. Àṣẹ.
Iléyá wọlé dé. Iléyá wọlé dé o. Iléyá wọlé dé.
Àṣeéṣe mi káró.
Ẹ̀yin tèmi,